Déédéé wòye, orúkọ tèmi ni Yomi Ṣọ́kọ́yà Èkó. Ah, tí a bá ní ọ̀rẹ́ tá ti ṣeré for 10 years, 15 years, 20 years, 30 years, even 5 years, 2 years, ó yẹ ká mọ̀ wá ara wa. Ó yẹ ká mọ̀ wá ara pé ká lè ṣẹ́díra wa. Then tíjà bá wá dé, tá bá lọ láyé ara wa, ẹ má jẹ́ ká máa purọ́ mọ́ra wa. Ẹ jẹ́ ká sòótọ́ nípa ara wa. Tá bá dẹ̀ fẹ́ jẹ́ kí èèyàn kankan mọ̀ pé bóyá à ń jà, ẹ jẹ́ ká gbẹnu wa dákẹ́. Because tó bá ní ọ̀rẹ́ sìn for 20 years, tí wọ́n sọ pé ó ṣe nǹkan kan torí pé ẹ jà, ó lè ṣẹ́ẹ̀dẹ̀ pé àánú lágbájá ò lè ṣe báyìí. Bóyá torí pé ẹ jà, ó wá ń bàjẹ́, irú ìwà bẹ́ẹ̀ yẹn ò dáa rárá. Kí ló tiẹ̀ ń show fáwọn èèyàn? Because kó tó lè bá èèyàn ṣeré for 20 years, 30 years, ó máa ní good qualities kan tó ní. Ó dẹ̀ máa ní àwọn bad qualities tó ní. The only thing tí friendship ò lè last ni pé tí bad behaviour, attitude tó bá outweigh good one, ìgbà míì a máa fi ra wa sílẹ̀. Nobody is perfect. Sometimes you be friend with somebody and maybe you are the one that is taking all the BS from that person because you want the friendship to last, and maybe he or she is taking advantage of you and you just call it quits. Ẹ má fẹnu bara yín jẹ́. Tó bá ń sọ̀rọ̀ ẹ̀ níwájú ẹ̀, just say the good about her. Tó bá dẹ̀ pé ó ṣe, be truthful pé nǹkan báyìí ló ṣe fún ẹ. Don't add to it, má yọ kúrò. Because ibi tí èèyàn ò sí, Ọlọ́run wà ńbẹ̀. Whatever we doing that is hidden from people, God sees everything. Because ọ̀rẹ́ ò kí ń jalè ń sìn torí pé ẹ jà. Wọ́n á sọ̀rọ̀ pé ó lọ síbì kan, wọ́n ń wá nǹkan kan, ó ní ọ̀rẹ́ ẹ̀ ló jí. But you know quite frankly pé ọ̀rẹ́ ò kí ń jalè, irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Ọ̀rẹ́ ò kí ń ṣèkà. Ó lè jẹ́ pé she loves to say things about people, but truthful things, because a lot of people, they love to gossip, but they are not malicious about it. But they are the type tó yẹ pé tó bá béèrè lọ́wọ́ wọn pé kí ló ń ṣẹlẹ̀, they will have news to give it to you, but they are not evil. So torí pé ẹ jà ń sìn, don't paint them evil. Sọjú abẹ níkòó, sọ òótọ́ ọ̀rọ̀. Àwọn báyìí lágbájá ṣe fún mi. Fún àwọn tó dẹ̀ close to you ní tó mọ àárín yín, not outsiders tó yẹ pé they just want something to run with. Pé ọ̀gbọ́n lágbájá àti lágbájá wọn máa ti jà, and they are happy with your break up, because ìgbà tí ẹ̀ ń ṣeré náà, they are jealous of your friendship, they are envious of your friendship. Even ó ṣẹlẹ̀ nígbéyàwó náà, people will be envious of your relationship with your wife or your husband. Wọ́n á gbọ́ pé ẹ jà, wọ́n á máa bà kan jẹ́ fún kan. Ó yẹ kẹ́ lè mọ̀ wá ara yín nígbà tí ẹ̀ ń fẹ́ra yín yẹn. Ah, lágbájá yìí ọkọ mi, even though a jà, kò lè ṣe báyìí. O ìyàwó mi, even though a jà, kò lè ṣe báyìí. But not pé wọ́n sọ pé wọ́n rí ìyàwó ẹ̀ níbì kan, ìwọ ló kọ́kọ́ máa bẹ̀rẹ̀ sí ń pariwo. Ẹ̀ tòótọ́ ni wọ́n rí ń bẹ, ó dẹ̀ mọ̀ pé kì í rí ìrìnkúrìn. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn ò dáa. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni bí ó ṣẹlẹ̀ séèyàn kan. They used to be friends for a long, long time. Wọ́n dẹ̀ ní olúkálùkù lọ ní ìlú ẹ̀. Ìkan wá ń purọ́ mọ́ ìkejì, which is not good. Kò show maturity, especially somebody in her 50s, 60s, 70s. Kò show maturity. Just be truthful, be honest, be loyal. Nǹkan tó bá ṣe fún ẹ, nǹkan báyìí ló ṣe fún mi. But má fi kún, má dẹ̀ yọ kúrò, má purọ́ mọ́yàn. Because ìgbà míì ibi tó máa sọ̀rọ̀ yàn dé, ẹsẹ̀ èèyàn lè má dé bẹ́ẹ̀. Má fẹnu ẹ bá ti ọmọlàkejì ẹ jẹ́. Tó bá fẹ́ ṣèrànlọ́wọ́ fún, torí pé ẹ sọ̀rọ̀, jẹ́ kó ṣèrànlọ́wọ́ fún. Má sọ pé kó má ṣèrànlọ́wọ́ fún. Má sọ fún pé ibi tí ó pè wọ́n sí. Ẹlòmíì á pe ẹlòmíì sí ibi ayẹyẹ, àṣeyẹ àbí whatever, bóyá party, bí celebration. Wà á máa sọ fún èèyàn kan pé kó má lọ torí pé ìwọ pẹ̀lú onítọ̀hún ti jà. No, don't do that. Let them go. Tó bá lè afford it, let them go.
Ìyẹn ò ṣe department ẹ mọ́. The only thing tí a máa fi fèèyàn sílẹ̀, tí a máa tún máa ronú wọn ni pé àti fi wọ́n sílẹ̀. That's why you see husband and wife, they will separate, they will divorce, wọ́n sì máa máa ṣọ́ra wọn kiri. That means pé there's something there. Maybe ẹ ṣì ní feelings fúnra yín, because àwọn òyìnbó ń gbà mí, when they say they leave you, they will leave you. A lot of times they will leave you, they will celebrate with you. Tó bá fẹ́ fẹ́ yàwó àbí fọ́kọ, they will be there for you. But Naija, inú sọ máa bí wa ni pé, ah, ó ti move on, but ó sọ pé ò ṣe mọ́. Why tó fi lè move on? Because kọ́kàn lè yàn kán ràn bá mi, ẹ má fẹnu bà tìyàn jẹ́ torí pé ẹ jà, má torí pé o gbọ́ nǹkan kan ẹ̀hún ló sọ. No, are you there? So witness pò ń sọ. Ṣé ìgbà tí ẹ̀ ń bára yín ṣeré, ṣó máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Because ẹ ká ní làákàyè láti máa discern the truth and the lies. Má fẹnu bà tèèyàn kankan jẹ́. Kò tí ẹ̀ show maturity, ó wà petty, ó show insecurity. Don't do that to anybody. Let them go, because sometimes when you look at closed doors, bóyá Ọlọ́run ti open another window fún ẹ. Ó wo bẹ́ẹ̀, closed doors ẹ ló focus on. When you said you don't want somebody, let them go with goodness from your heart. Pray fún wọn, but má robi sí wọn, má ṣàìdá sí wọn. Just let them go. Ọlọ́run ló mọ bó ṣe ń dájọ́ ẹ̀dá. Don't hold grudges. Má sọ pé mo fẹ́ retaliate. Kò show pé èèyàn ti dàgbà. Ẹlòmíì máa dàgbà ni wọ́n ní dànù, kò dáa rárá. Mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni, because nǹkan kan ṣẹlẹ̀ tó jẹ́ pé kan bóyá ara ń ta pé ọ̀rẹ́ òun fi sílẹ̀. So you have the right to leave anybody anytime. Don't let anybody tell you to leave anybody. Ìjọ́ tó bá fẹ́, olúkálùkù á leave anybody. Tó bá dẹ̀ leave, stay there. You are not in competition with anybody. Ọlọ́run ò ní mú gbogbo wa o. A dẹ̀ ní bá ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out. Ire o.